Tàn láyé káfíra tún pa ìwọ ló gbé mi ga. Bàbá ó máa ṣe o. Àtọ́bàjáyé ó ṣe o. Ègbè lẹ́yìn olódodo. Ohun tó fàyè mi ṣe ló yà wọ́n lẹ́nu o. Wọ́n ní màá kọ́ tán orísun yìí ò gbẹ. Ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀ ògòdè wọn dọ́ta mi. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Olódùmarè o. Títí ayé ni wọ́n yìn ọ́ o. Forever I will praise you, Baba. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin orúkọ rẹ̀. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Ọ̀rẹ́ mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má.
Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Ọ̀rẹ́ mi ló tún jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Orúkọ mi ò yí padà. Olúwàbùkọ́lá mi Rachel Akínadé. Ṣẹlẹ̀ Jésù lẹ́yìn mọ́ sí. Àwọn tó mọ̀ sáré lọ́pẹ́ mọ̀ sáré lọ́pẹ́. Mo tún wà lójú wòran yín báyìí. Ẹni ní kíni. Ọdún ti dé. Àdúpẹ́ fọlọ́run wá ti gbọ́ orin yẹn. Anthem Fìyìnfolú ni wọ́n ti mọ̀ pé ọdún ti dé nìyẹn. Ìyìn onídàájí ọdọọdún ti Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù ló máa ṣẹlẹ̀ rẹ̀ ní lọ́jọ́ wo? Láàárọ̀ ọ̀la òde òní, on the 28th of this particular month of June. Ah, ọ̀nà àrà ló gbà yọ lọ́dún yìí. Ọ̀nà àrà ló gbà jáde. Ẹni kí ló máa ṣẹlẹ̀? Orí platform gbogbo tá a ti máa wò ó ni mo fẹ́ sí kà fún yín. Online ló máa jẹ́. Gbogbo alamọ situation tó wà the global world, not in Nigeria alone. But so a máa wá gbé ìyẹn ka yín mọ́lẹ̀. Ṣe ẹ̀gbẹ́ yìí máa fowó wọn mọ́tò wá bá wa ní irọ́. A fẹ́ wá gbé báyìí nílé yín báyìí. Ẹ máa wo Ṣẹ̀wẹ̀lẹ̀ live and direct ní sitting room yín. Ẹ máa wò mí àti àwọn ọkọrin ẹ̀mí gbogbo tájọ máa ṣe níwòyí ọ̀la ooo láago 10 láàárọ̀ láti máa bẹ̀rẹ̀. Ó dago kan lọ́sàn-án ká tó parí. Èmi wà ń bẹ̀. Ẹ sọ pé ní Labasa Praise wà ń bẹ̀. Wòlíì Ẹ̀gbá ń bọ̀. Bọ́ìsì Ọlọ́run ń bọ̀ ń bẹ̀. Bukky Praise máa wà ń bẹ̀. Balosax wà ń bẹ̀. Àwọn Asaf Choir gangan, àwọn ní olùgbàlejò àgbà ní ọ̀la òde òní. Ọlọ́run á pèsè fún yín. Instead owó mọ́tò tẹ́ fẹ́ fi wọ mọ́tò wá, ẹ fi ra data báyìí. So instead owó mọ́tò yín, ẹ fi ra data. Ṣé àpò tí bá jó, ó ṣe é ṣe kórìí yín wú kẹlẹ́fẹ́ yọ Ọlọ́run sí láyé mi, owó tẹ́ fẹ́ náà, ẹ fi ra data, ẹ jókòó kẹ gbádùn Ọlọ́run. Lọ́la fi follow online with Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù. Ẹ máa rí wò ní Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù for life page mi nìyẹn. Ẹ máa rí wò ní Akínadé Akin Joseph lórí Facebook. Ẹ máa rí wò lórí Akínadé Olúbùkọ́lá Rachel ní Facebook. Ẹ máa rí wò ní YouTube lórí Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù TV. Ẹ máa rí ní Instagram ní official Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù. Ẹ wo àwọn platform yìí, tó bá ti ń di 9:45, kẹ́ ẹ ti dúró dè mí. Ẹ dúró dè mí síbẹ̀, mò ń bọ̀. Tí má ti dé báyìí, mo dé, mo dé nù. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé ọdún eléyìí lórúkọ Jésù kò ní jẹ́ àṣemọ. Ẹ wá farabalẹ̀ kẹ́ gbọ́ mi o, ẹ gbọ́ mi dáadáa. Ẹnìkan ní, "Ah, ṣé gbogbo ẹ̀ lọ́wọ́ máa ṣe online ní ṣé kiri kankan kan?" Èmi gbàgbọ́ pé àlàáfíà máa dé sórílẹ̀-èdè yìí, ó máa dé sí ayé. Ṣé rí 20th anniversary yẹn? Oh my goodness, ṣíṣe ni a máa ṣe ni. Èmi á wà láyé, ẹ̀yin náà á wà láyé, àjọ máa wà láyé tó dáa. Ara ti tù wá, gbogbo nǹkan ti lọlẹ̀, àwa bọ́ sí gbangba jọ́gbọ̀ láti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún odidi 20 ọdún nídìí iṣẹ́ yìí. Ó tọpẹ́, ó tọpẹ́. Ṣùgbọ́n lọ́la, Fìfọ́lú 2020 lórí platform Bukola Akínadé Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, ibẹ̀ láti máa wò. Èmi, ẹ̀yin àti gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé, global world náà ti máa wọ ẹ̀rí Fìfọ́lú go international, ó go intercontinental, kò sí iye yín. Wọ́n á máa wò live and direct ní London, wọ́n á wò ní Dallas, wọ́n á wò ní everywhere. So lọ́la láago 10, ìpàdé mi àti yín ó lórí pẹpẹ. God bless you, thank you so much.
Mo bá àwọn ọmọ tí mo bá wọ́n